Òun táyé ń rí lára mi àtèyí tí wọ́n rí lára rẹ̀ tó fi ń pè mí lólógo, tó fi ń pè ọ́ lólógo, má jẹ́ kó lọ lára mi o, kó má bàa pè mí lólófo. Má jẹ́ kó lọ lára rẹ̀ o, káyé má bàa pè ẹ́ lólófo. Òun táyé ń rí lára mi, sọ bẹ́ẹ̀, tí wọ́n fi ń pè mí lólógo, má jẹ́ kó lọ lára mi o, káyé má bàa pè mí lólófo. Mo gbà ládùúrà fún gbogbo abiyamọ tó rí mi wò láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin bàbá tó gbọ́ mi láàárọ̀ yìí. Ògo tí ọ̀run dá mọ́ yín, àṣẹ tí ọ̀run dá mọ́ yín, ìmísí májẹ̀mú tí ọ̀run dá mọ́ yín, tí ayé fi rí yín, tí wọ́n fi mọ̀ wípé ológo ni yín, lábẹ́ bó tilẹ̀ hùn kórí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, lórúkọ Jésù Kristi, pẹ̀lú àṣẹ ẹ̀mí àwọn wòlíì àti àwọn àgbààgbà tó wà, kò ní parẹ́ lára yín. Mo gbà á ládùúà gbogbo ẹ̀yin abiyamọ, lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé, lágbà torí búrọ́kàsì, mo fi àṣẹ òwúrọ̀ kùtù mo fi gbàdúrà fún yín, ẹ máa jèrè ọmọ. Mo gbà á ládùúà lábẹ́ bó ti lè wùn kórí, ajípọnmi kì í pọn rúrú o, ajídódò ajídèdè kànga kì í pọn rúrú. Mo gbà á ládùúà, mo fi àṣẹ òwúrọ̀ kùtù mo fi sọ̀rọ̀ lónìí. Bíbélì ní kùtùkùtù òwúrọ̀ ni èmi yóò ké pè ọ́, Ọlọ́run, àwa kì yóò dákẹ́ títí tí wọ́n yóò fi dá wa lóhùn. Bí ìran ọmọkùnrin bí ti wọ́wọ́ bàbá rẹ̀, tí ìran ọmọbìnrin tó ń wọ́wọ́ ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ọkàn wa yóò máa wọ̀, tí ọkàn wa yóò gbójú sí Olúwa títí tí wọ́n yóò fi ṣàánú wa. Ìran àgbọ̀nrín amíhẹlẹ́ sí padò omi. Olúwa, ọkàn wa dúró, ọkàn wa dúró títí tí wọ́n yóò fi ṣàánú fún wa. Àwa kì yóò dákẹ́, bẹ́ẹ̀ ni àwa kì yóò jẹ́ kí ìwọ kí ó sinmi. Mo gbà ládùúà, Ọlọ́run ò ní sinmi torí ọ̀rọ̀ yín, ìṣẹ̀dá yín ò ní sùn. Mo sọ̀rọ̀ kan jọ yẹn, mo kàn sáré ṣe 5 minutes yìí ni láti fojú àwọn dáàdi wa yìí, láti fojú wọn wọ̀nyí. Ṣe rí àwọn bàbá, ẹ̀yin tí ẹ sọ wípé kò sí agbára mọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ sọ wípé àwọn alágbára ti tán, ẹ̀yin tí ẹ sọ wípé kò sí nǹkan kan mọ́ nílẹ̀ Yorùbá, mo fẹ́ kó yé yín. Mo kàn sáré ṣe 5 minutes yìí ni, à ń jáde, tó bá tàsìkò a máa padà. Ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn Fúlàní ti pa gbogbo èèyàn tán, Fúlàní ò pa anything, wọn ò dẹ̀ lè pa anything. 13 Fúlàní, 25 Fúlàní, wọn kì í débí. Fúlàní kì í débí o. Ẹ wo bàbá yìí dáadáa.
Láéláé.
Dáàdi, wọ́n ní Fúlàní máa halẹ̀ mọ́ yín. Wọ́n ní Fúlàní.
Ah, wọ́n mọ̀ mí lọ́tọ̀. Gbogbo àwọn oko mo bá dóko lónìí, kódà ọ̀kan jẹ́ pákí lánàá ní ìjẹrin nígbà tí mo dóko, mo lọ lọ́dọ̀ èyí tí wọ́n fi jẹ́ aṣojú. Mo lọ pé kọ́ má wàá bẹ̀ mọ́ o, kọ́ má wàá bẹ̀ mọ́ o. Mi ò ní sọ nǹkan tó lè ṣẹlẹ̀ nítorí mo bá ló bá ọ̀fẹ́ nù bọ́ ọ bá rí mọ́ wọn á wá bá mi.
Ẹ̀yin ló máa bá yín.
Mi ò sọ fún mi, ò ní sọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, àmọ́ kọ́ má wàá bẹ̀ mọ́ o. Tèmi nìyẹn.
Kábíyèsí.
Bọ́ bá wá ìwọ̀n tójú ẹ̀ bá rí. Ìjọ tí ọmọ mi dé wá bá mi lóko, so Fúlàní wọn yẹn dé, wọn mo ti ń lé wọn, mo ti àwọn ò dẹ̀ mọ̀ pé àwọn ọmọ mi ti dé. Olórí mo ti wọ́n kọ́ mọ́dé ọ̀ya àdá àtọ̀pá wọn àlẹ́ abilé ni mo fi bọ̀ ní lára ìpánu nísìn, àtọ̀pá àtàdá wà gbọ́ ẹ̀.
Ẹ gba gbogbo ẹ̀.
Ẹnì kejì tèmi sá lọ, mo rí lónìí ẹ ẹ mú yẹ ẹdógún, mo ní má lọ, má lọ, má lọ, má lọ, má lọ. Wọ́n Èkìtì ẹ fẹ́ ìkọ̀sàmùkú ẹ̀ pa ẹ́, ó lè jógun ẹ̀ pa ẹ́, máa sa àkìsà fúkú. Mo wọ́ọ̀rì mi ò mọ, mi ò bọ́ bá ṣẹlẹ̀ láàárọ̀ nísìnyí mo wà, màá bá wọn fà á. Mi ò mọ kú tó lè pa mi, mi ò gbọ́dọ̀ sáfùkù.
Kábíyèsí.
Mọ́ máa ṣe tèmi, gbogbo ayé àmọ́ pé mo try.
Ṣé tí ń gbọ́ báyìí? Ṣé tí ń gbọ́?
Máa try.
Ẹ̀yin tẹ́ ń bẹ̀rù.
Màá try.
Wọ́n sì ẹ̀ ní pé wọ́n ní wọ́n lè pọ̀, wọ́n lọ́ máa ń kó tírélà bíi 10, wọ́n lè kó tírélà 100.
Kọ̀ọ̀rọ̀ Ọlọ́run olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì.
Ṣé ǹjẹ́ ń gbọ́ báyìí? Wọ́n ní tírélà 100, tó bá fẹ́ kí wọ́n kó tírélà 100, kí wọ́n kó tírélà 1 million. Àwọn ẹ̀dá kan wà tí tírélà wọn ò dẹ́dọ̀ wọn o. Wọn ò bá kó bullet proof kọ́kó ìtọ́jú ṣakabula 3 billion. Àwọn ẹ̀dá kan wà tí Ọlọ́run dá sí orí ilẹ̀ yìí. Irú agbègbè bí tá a wà yìí, Fúlàní ò kì í jẹ síríkì. Kò sí nǹkan tó ń jẹ síríkì ń bí o.
Ilé Nàìjíríà ò ní gbà.
Kò sí nǹkan tó ń jẹ́ síríkì. Ẹ̀wọ́ ló ń jẹ kiri yẹn, àbí kí ló ń pe Kábàsì, kí ni wọ́n máa ń pe oyè tí àwọn Fúlàní máa ń jẹ káàkiri?
Sẹ́ríkì.
Sẹ́ríkì.
Kò sí Sẹ́ríkì nílùú yìí, kò sí Sábó nílùú yìí.
Kò sí sí ọ̀hún, kò sí ọ̀hún bó jẹ́ wọ́n gbà kábíyèsí ilẹ̀ yóò gbà pé Sẹ́ríkì ó fẹ́ ìfúnjẹ.
Sábó.
Ṣùgbọ́n dé àti kábíyèsí yẹn àti yẹpẹrẹ ń sìn, nítorí pé mọ́tàlẹ̀ ó ní àwọ̀ sọ fún un ṣẹlẹ̀ bàbá ẹ̀ ni mo wà fúnra mi, mi ò dé mọ̀ náà rẹ o, mo wà fúnra mi nítorí bọ́ bá fẹ́ talẹ̀ bàbá tiẹ̀, ṣé màá lọ gbowó nù ni? Mo sọ fún gbogbo ìmọ̀ ẹ̀kọ́ pé mo kọ́ yọ̀ǹda wọ́n ní obìnrin wọn mo ní wọn á para wọn ni, èèyàn kò lè pa mí di òkú bàbá mi. Mo ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Mo sì ní ọmọ bí mi ò ti gbó bí ẹyí, mi ò kàwé, ṣùgbọ́n dé àwọn ọmọ mi kà díẹ̀díẹ̀. Mi ò lè fojú rí o, ẹnìkankan má rí mi fín, mo wà digbí.
Daddy, téèyàn bá nà wọ́n sí yín, kí ló lè ṣẹlẹ̀? Agbọ́rọ̀ kan pé.
Màá fún un ní kóyin méjì.
Ẹnikẹ́ni yẹn yin méjì.
Kóyin méjì, àmọ́ lórí ẹ̀kẹta yẹn màá dáhùn, nítorí àwa ní nǹkan ta bọ́ mo ti mọ̀ pé òun náà tó yin òun náà ni, ṣùgbọ́n dé àwa tó ní nǹkan á pọwọ́dà. Màá bọ́ bá dojú ẹ̀, màá fún yín ní kinní yẹn.
Ó dà sà, ẹ ṣe.
Ẹ fún sọ́wọ́.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ bá tẹ̀ báyìí tàǹtàǹ ẹ̀yàn kan ni.
Ẹ̀yin ọkàn ni.
Ẹ̀yàn kan ọ̀gbọ́n kú ìbò yẹn down straight right ẹ ayọ̀páyẹsẹ̀ ni.
Kábíyèsí lè.
Ẹ ó sọ pé ìbò yìí ò ní dùn, ta ló ń jẹ́ dájá mọ́ṣáláṣí? Haúsá kì í bẹ̀ mọ́kọ́ sọ ní Sàámú.
Kábíyèsí.
Ọmọ Haúsá kì í jẹ́ Sàámú. Ẹ̀yàn kan ni.
Ṣùgbọ́n táwọn bá yin, káwọn máa yin, kọ́ máa yin gbá.
Kò lè rẹ́yìn wọn ò ní lọ́wọ́. Mo bá ti fún ní òrùka yẹn, ẹ̀ kì í bọ̀wọ́, òun lẹ máa fi fa okó ògùn yẹn.
Ó parí nìyẹn.
Kọ́ má ṣerú ẹ̀ mọ́ ni o, ayé fẹ́lẹ́.
Ṣe ti gbọ́ báyìí? Èyí tẹ̀ ń bẹ̀rù bàbá tó dúró yìí, ọ ní anything tẹ́ bá ní, ẹ lọ gbé wá, bó jẹ́ machine gun, ẹ lọ gbé wá. Wọ́n ní ṣùgbọ́n ṣá, àwọn á fún yín láàyè kẹ́ try bẹ́ẹ̀ sí yín lẹ́ẹ̀kínní. Ohunkóhun tẹ́ bá kó dání, wọ́n làwọn á fún yín láàyè kẹ́ try bẹ́ẹ̀ sí yín lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù mọ́.
Àti délẹ̀ lérí o.
Ṣẹ gbọ́ bàbá ẹ daddy, kí lẹ sọ?
Àti délẹ̀ lérí.
Ṣe ti gbọ́? Wọ́n láti délẹ̀ lérí, kẹ́ lọ fọkàn balẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ ti sọ àwọn bàbá yín nù, tí ẹ ò wálé, tẹ́ ẹ ti sá kúrò nílé, tẹ́ ẹ ti kọ ìgbésẹ̀, mo sọ fún yín pé àwọn bàbá la máa wá lọ. Àwọn ìlú kan wà ọ̀wọ̀ bí ogun rẹ kó ogun kì í wọ́ bẹ́ẹ̀. Ìyá kan pè mí, wọ́n ní àbúrò àwọn ti ní hypertension, torí nǹkan tó ń gbọ́ nípa ilé. Wọ́n ní pé wọ́n ti lá hypertension, wọ́n ti ní high blood pressure, wọ́n ní wọ́n èmi lóhun òun pàrà hospital ni. Kí ló fà ó? Nítorí pé àwọn gbọ́ pé Fúlàní ti pa gbogbo èèyàn tán. Fúlàní ṣe máa pa gbogbo èèyàn tán? Àwọn tí wọ́n pa yẹn, ibi tí wọ́n múra dé nìyẹn, ibi tí wọ́n múra dé nìyẹn. Àwọn ẹ̀dá kan wà, irú ìṣèbẹ́rí bàbá tí mo fún wọn yìí, wọn bá la lè sọ lọ́rọ̀ ni. Wọn ò ní gbógun jà ẹ́, wọn ò ní tójú bọ nǹkan ẹ, wọn ò ní disturb ẹ. Ṣùgbọ́n tó o bá sọ pé àwọn lókù tó wá fẹ́ nà bọ́n sí, àbí agbára kan wá gùn ẹ́, agbára kan gùn ẹ́, o wá ní pé o fẹ́ o gbé tractor, o wá nà sí wọn, àbúkílẹ̀ ń pè é, ìtọ́ machine gun ẹ ṣe èyí tó máa ń ní ọta, tó máa ń ní ẹ̀pà, tó máa ń wọ̀ yẹn, o wá níwájú wọn ló tún wá nọrú ẹ̀. Wọn náà wọn á jẹ́ kó nà lẹ́ẹ̀kínní, bóyá o nà dáadáa lẹ́ẹ̀kínní, wọn làwọn á tún ní kó nà lẹ́lẹ́ẹ̀kejì. Tó bá ti lè nà ẹlẹ́ẹ̀kejì tí nǹkan kò ti ṣẹlẹ̀, wọn làwọn máa ṣe lẹ́ẹ̀kẹta o. So nǹkan tójú ẹ wá lójú ẹ rí yẹn. So kí ni nǹkan tí mo fẹ́ sọ? Nǹkan tèmi dúró lé lórí, mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Yorùbá la dúró fún, ìran Yorùbá la dúró fún, tó ń yé yín? And mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé àwọn kan ń sọ̀rọ̀ pé ìgbà tí mo ní Yorùbá ò gbọ́dọ̀ jà, bóyá bàbá Tinubu débẹ̀ kò débẹ̀, ìyẹn ò kan èmi. Ṣùgbọ́n Yorùbá ò gbọ́dọ̀ jà, Yorùbá nation dẹ̀ máa dúró, Yorùbá land ó máa dúró lọ́tọ̀, Ìgbò máa lọ. Àwa ló ń dúró dè. Tí Yorùbá bá lọ tán ni Ìgbò máa tó ní orí ọ̀fẹ́. Kẹ́ lè mọ bí tágbára Ọlọ́run wà nílẹ̀ Yorùbá. Tí Yorùbá ò bá tí ì dúró, Ìgbò ò lè dúró. Ìgbà tí Yorùbá bá dúró ni Ìgbò máa lọ, làwọn Haúsá máa tó bọ́. Yorùbá ló di agbára ayé mú, kẹ́ tètè máa gbọ́. Ṣùgbọ́n ṣá, a ò pọ̀. Yorùbá tó tọ́lọ́run fún ní àṣírí yẹn, wọn ò pọ̀. Àwọn díẹ̀ ló máa jagun yẹn. Ẹnu lọ́pọ̀lọpọ̀ ní, ẹnu lọ́pọ̀lọpọ̀ ní. Wọ́n kàn jam talk lórí social media. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn nípa bàbá Tinubu pé à, èmi ń tèmi o, èmi ò ní bú bàbá Tinubu, mi ì dẹ̀ ní bú gbogbo àwọn òṣèré tí wọ́n ń ṣeré pẹ̀lú, tí wọ́n ń kí bàbá Tinubu, tó ń kí wọn, mi ní bú wọn. Ibi tó ń àwọn káwọn dojúkọ lọ dojúkọ yẹn. Ibi tó ń èmi ní kémi dojúkọ ọ̀rọ̀ Yorùbá nation àti Tinubu o, àti ẹni tí ò ń ṣe bàbá Tinubu, tí gbogbo ẹ̀dá tó jẹ́ wípé ọmọ Yorùbá, àwọn lèmi ń gbàdúrà fún, àwọn lèmi ń torí wọn káàkiri, àwọn làwa, àwọn ní project tèmi wà lórí ẹ̀. So mi ò ẹ àwa ò ní kọ́lé ká tún wo, Àwa ò ní kọ́lé ká tó, ṣùgbọ́n ẹni tó bá ti gbàbọ̀dè, ṣé àwọn kí mo ti ń sọ tipẹ́, ó ń lọ nìyẹn. Mo dẹ̀ ń tẹnumọ́ torí àwọn alákọ̀ọ́gbàgbé, àwọn tí ò kí ń wẹ̀yìn wò. Mo ń tẹnumọ́ kinní kan. Mo sọ fún yín, mo ní wípé ìgbà tí bàbá Tinubu náà bá gbé ìgbésẹ̀ yẹn tán débì kan, bàbá Tinubu ń padà bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ rò pé mo gbàgbé ni? Kí ló dé tẹ̀ ń gbà? Kí ló dé táwọn èèyàn wáyé alákọ̀ọ́gbàgbé? Ẹ má bá bàbá Tinubu jà mọ́. Ṣó ti yé yín? Tó bá dẹ̀ wọ̀nyí láti máa bàjẹ́, máa bàjẹ́. But èmi ń sọ kinní kan fún yín, mo dẹ̀ fi ń yé gbogbo yín lénìí, níwòye ọdún tó ń bọ̀, bàbá Tinubu máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ iṣẹ́ ayọ̀ fún Yorùbá Nation ní ìwòye ọdún tó ń bọ̀. A ò ní a ò gbàdúrà kọ́ ló ń pa nìkan kan láàrin wa o, kí bàbá Tinubu kọ́ ló ń bá wa dá wọn sí o. Tó bá sì wà láyé, tó bá sì wà láyé, wọ́n á rí i pé ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà pátápátá, ohun táwọn lè ṣe ni pé káwọn support Yorùbá, torí ohun táwọn gan máa rí, ohun táwọn gan máa fi ojú ara wọn rí báyìí, wọ́n á mọ̀ wípé àfi káwọn jà fún Yorùbá. Ibi tèmi fẹ́ sọ nìyẹn. So gbogbo ẹ̀yin Yorùbá, ẹ má fúnra yín lápá tension. Àgàgà yín tẹ̀ wà lábúròdù, wọ́n ti pa wọ́n tán lé níbo, wọ́n pa nǹkan kan, igbá ló ń pa wọn, kì í pa wo. Ṣó ti yé yín? So mo mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ ẹ rójú bàbá yẹn, mo lè jẹ́ kẹ́ ẹ gbóhùn wọn ni. Wọ́n sì wà bẹ́ẹ̀. Ẹ lè bá wọn ní nínú AC àbí máa jẹ máa jẹ máa jẹ máa jẹjẹkújẹ kiri, máa jẹ super food, máa jẹ indomie kiri, máa jẹ turkey kiri. Àwọn maintain tó lọ ń fún
Àwọn ẹ̀jẹ̀ jẹ turkey, àwọn ọmọ iye tí wọ́n ti fi sínú tí àwọn ọmọ iye ọdún tí adìẹ tó wà nù yákọ̀ níwọ̀n bá ní kẹ́ ẹ jẹ́ mu, ó ń ba ìgbésí ara jẹ́, nítorí ọmọ ọdún tí wọ́n ti kó sínú físà. Ẹ má bá wọn jẹ púpọ̀, ẹ lè jẹ́ nítorí kò sọ bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ má bá wọn jẹ. Mi ò lè sọ pé ẹ má jẹ o.
Ẹja tiẹ̀ wà, wọ́n lè jẹ.
Ẹja ti hàn ẹ kúkú fúlẹ̀, ẹ má jẹ turkey mọ́, kò wúlò.
Ṣe ń gbọ́? Àwọn nǹkan wà tẹ́ ṣe máa gbọ́ o. Ṣe tún gbọ́ yẹn? Chicken àbí kí ló pè é? Turkey, turkey.
Pẹ̀lú chicken. Wọ́n ti wà omi ti ọdún 3 ló ti wà nù container.
Wọ́n ti ṣoríṣiríṣi sí.
Wọ́n ti ṣoríṣiríṣi sí. Kí ni ń wá lọ ń bẹ̀? Ṣé àìsọ́ bẹ́ẹ̀ ni àbí kí ni? Ẹ fúlẹ̀, ẹ má bá wọn jẹ mọ́.
Àwọn nǹkan tí wá wà ń lù, àwọn ẹran ọ̀sìn, àwọn ọ̀yà, àwọn ẹdìyẹ tí wá tá a sìn.
Òókọ.
Kílẹ̀ pé?
Òókọ, òókọ ewúrẹ́.
Èwo ló ń jẹ́ òókọ yẹn?
Ewúrẹ́, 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 ewúrẹ́.
Òbúkọ, ẹ ṣe tó dẹ̀ dùn, tó ní fítámì, ògúnfe. Àwọn nǹkan tí wá wà. Mo fẹ́ fẹ́ lè sọ fún yín, ṣe rí, ẹ jẹ́ ká gbàdúrà fún gbogbo àwọn tó ní canteen nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀dá tó ní canteen. Kò mo dẹ̀ rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ dìde láti rìnrìn àjò yìí. Mo fi àsìkò yìí, mo fi rọ̀ yín. Wọ́n ní ká sọ fún yín wípé ìránṣẹ́bìnrin kan ló tún mú yẹn wá bí adìṣẹ́ wa ṣe sọ yìí, pé ohun tọ́lọ́run fi hàn àwọn nìyẹn, pé gbogbo àwọn tó ní canteen, wọ́n ti ń wọlé sí wọn lára, pé ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé ohun tí wọ́n ń tà fáwọn èèyàn wa májèlé ni.
Bẹ́ẹ̀ni.
Pé kó ní kálukú máa jẹun, kó máa jẹun nílé, ṣé oúnjẹ fúnra ẹ̀, Rádìẹ tó bá díẹ̀ báwọn ẹ̀ jẹ lọ́ra, pàjẹ́ fúnra ra ẹ̀.
Rádìẹ kó pa.
Ẹ yé jẹun kiri canteen mọ́. A ò fi yẹn gbógun tẹ̀yìn oní canteen o. Wọ́n tiẹ̀ sọ wípé a ní kẹ́ má ṣe canteen yìí o, ṣàjẹ́kọ́wọ́ ẹ mọ́. Ọlọ́run mọ bó ṣe máa bọ́ ẹ, bó ṣe máa tọ́jú ẹ, bí wàá ṣe tà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹran màálù tí ẹ ló ń jẹ kiri.
Kọ̀ọ̀kan sinmi lórí.
Ọjọ́ kẹta àpapọ̀ ṣe lọ ní
Ẹgbẹ́ síbi kan wà sọ̀rọ̀ kan.
Pédépọ̀. Mo kó ní pédépọ̀, mo lọ ní Másẹ̀, mo kàn lọ́dọ̀ babaláwo, ó ní má jẹran màálù mọ́.
Kábíyèsí ọlọ, èmi náà ti ń sọ fún wọn, mo ti ń sọ fún wọn tipẹ́.
Mo wá níyàwó kan ọ̀họ́ rí ọjọ́ mọ́ pédépọ̀ àdébẹ̀, wọ́n fẹ́ ṣènáwó, wọ́n bá lọ ra màálù ní mowó dání. Fúlàní yẹn sọ pé wọn ò lè rà á o, wọn láwọn ará wọn lè sanwó fún un. So wọn ò tí ì para yẹn, ọ sọ̀rọ̀ àmúlẹ̀ àwọn wà ní pédépọ̀ àti mutí. Nígbà tó ṣe rí kàṣọ, mọ̀mọ́ yẹn kọ́ dìde ni ó kàn kírun, wọ́n dára ẹ padà ságbó.
Màmá wo ló dìde tó ń kírun?
Fúlàní kò kú.
Ok, mama Fúlàní yẹn.
Mọ̀ ẹran yẹn ni ó di èèyàn, obìnrin ni.
Kábíyèsí Elédùmarè.
Ó kírun, ajá padà sí pédépọ̀ àbí ní mowó dání, àdẹ̀gbowó. Ó lóun ti sọ pé a ò lè rà á. Gbogbo màálù kọ́ ni màálù o. Ẹ̀yin tẹ́ ń jẹran, gbogbo ẹran kọ́ ni Fúlàní ń jẹ o. Wọ́n mọ ẹran tí wọ́n ń jẹ o. Èèyàn lẹ́ ń jẹ o. Ọlọ́run níbi ká jẹ èèyàn o. Ìyá Fúlàní lọ́tà, àmọ́ ti mọ̀ pé a ò lè dá a pa. Nítorí ó sọ ó lè a ò lè dá ara wọn. Èmi lè kọ́ àná mi, wọ́n láwọn ará wọ́n lè kówó fún un. Àdìgbẹ́rẹ́ wa ni wọ́n so múlẹ̀ kó di ọ̀la kí wọ́n pa á ní. Àfùgbà tí òun à ń jó òmò gógó wọ́n ṣe olùwẹ̀ kan bọ́ nílẹ̀, ó sì ń kírun.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n dẹ̀ pé gbogbo èèyàn kí wọ́n wá wò ó, kò dáhùn. Ìgbà tó yẹ sọ, ó sì di màálù padà. Ọdún bá gbọ́ láàárọ̀ báyìí, wọ́n sì dá ara padà ságbó. Fúlàní ka owó kò dín sísì nù, ọkà owó padà. Ó lóun ti sọ pé ò lè ra.
Ṣé ẹ tún gbọ́ báyìí?
Gbogbo màálù kì í ṣe jí, gbogbo màálù kọ́ là ń jẹ o.
Gbogbo màálù kọ́ là ń jẹ.
Fúlàní ti mọ èyí tí èèyàn lè jẹ, àmọ́ kò ní sọ fún yín.
Ṣe rí i pé ìdí tọ́pọ̀lọpọ̀ fi láwọn àwọn ṣàdúrà, àdúrà àwọn ò gbà, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó ṣé dandan lèèyàn fi ń fi màálù ṣe pàtí ni?
Gbogbo tí ẹ wúlò mọ́, ó yẹ kí àwa Yorùbá ká ẹnu ní kókò ká fún màálù lẹ̀.
Gbogbo àwọn nǹkan oko tiwa, ìdí tí wọ́n fi ń bàjẹ́, tó fi ń fún wa ní májèlé yìí jẹ, òun ni wípé kí agbára lè máa bàjẹ́ máwọn èèyàn wa lára.
Bẹ́ẹ̀ni.
That's why iṣẹ́ tó kù sí nǹkan oko ló kù wá.
Ọdún ọ̀nà kẹta Wọ́n sọ pé kí n má jẹ màálù mọ́, má jẹ ẹran màálù mọ́, kí nǹkan mi máa rí nǹkan mi á gbéra.
Nǹkan tẹ̀síwájú.
Àmọ́ màá ní ọbẹ̀ wo la rí, ọbẹ̀ wo la rí, ṣùgbọ́n tí mo yan ọwọ́ kó nù, mi ò jẹ mọ́.
Àwọn míà ní wọ́n sin màálù yẹn ní London ní làwọn ṣe ń jẹ. Ṣé ẹ mọ ibi tí ìpìlẹ̀ màálù yẹn, èwo ló bí tí wọ́n mú wá tó fi ṣé ẹyin, ṣé màálù yẹn ẹyin tí wọ́n fi ń bí tẹ́dìyẹ ni? Ṣé bí
Màálù wà, màálù wà. Bẹ́ẹ̀ bá dé French, ẹ ra màálù, ẹ máa sìn fúnra yín.
Yes, sir.
Ẹ kọ́lé fún un, a máa jáde nínú yẹn. Bẹ́ẹ̀ bá ti so wọ̀ sọ̀rọ̀, a máa jẹ kiri. Bẹ́ẹ̀ bá ti sá padà, bọ́ bá bímọ fúnra ẹ lẹ́ni màálù yìí, fúnra ẹ lẹ́yìn sìn.
So ìtẹ̀yàn bá sìn.
Kò náwó rárá. Bẹ́ẹ̀ bá dé French, wọ́n ń tà á.
Ìyẹn ò léwọ̀.
Àwọn fàṣẹ ló ní, kì í ṣe ti Fúlàní rárá.
Báwo ni a ṣe máa wọn náà, kan wà tó bá ti da màálù tí wọ́n dé àárín irú màálù bẹ́ẹ̀?
Wọ́n fún kó ni wọ́n ló fún ẹran òsì mọ́, wọ́n kó gàlà ń di màálù.
Èyí.
Gàlà ń di màálù. Òun ní gbogbo ẹran fún rábà ìsìn àwòrán ẹran jẹ mọ́ o, kò sọ́yà, kò sí kókò sápárò mọ́ òun. Fúlàní fún ọ̀pá pa màálù yọ́lẹ́yọ́lẹ́ ni wọ́n fún di àparò wálé. Kò sẹ́ran mọ́.
Kí ló ń jẹ́ yọ́lẹ́yọ́lẹ́ yẹn?
Àpò ni wọ́n ná ni wọ́n.
Àwọn Fúlàní ti lọ kó gbogbo ẹ̀ kú.
Ó ti kó lálẹ́ báyìí, wọ́n lè pa 40 àparò níbi tó sùn. Wọ́n á yan apá, wọ́n á gbé wa lọ́jà lára. Nísìnyí kò sí mọ́, kò sí kó, kò sẹ́ràn ọgbẹ́ mọ́. Àmọ́ bí Fúlàní bá kó gbogbo Yorùbá rẹ̀ràn jẹ, àárí ọ̀yà, àárí agbóko tọ́yà, gbogbo ẹran tá à ń jẹ tó ń fún ara lóore àárí bó wọn kó bí wọn dọdún kẹta, ẹran máa padà bọ̀. Ṣùgbọ́n dé láì lọ màálù, a ò lè rẹran jẹ mọ́. Màálù ló kú máa kú láyé.
Tí a ò bá tètè ṣe nǹkan kan.
Ìwé àbá tètè dáhùn, nítorí Nàìjíríà wọ́n ń parẹ́ lọ o. Olówó àní ànìkan lówó kò mọ̀ pé yà ń jẹ mẹ̀kúnnù. Bílẹ̀ olówó ń jó, bí àwọn bá gbà àwa kan, bílẹ̀ tálíkà ń bá ń jẹ ń jó, èyí àwọn bá gbà akọ̀tòlówó náà.
Kábíyèsí.
Ìhun tí tálíkà ń jẹ tí ò rí jẹ mọ́, akọ̀tòlówó náà. Ẹ àwa Yorùbá, ẹ jẹ́ ká panu pọ̀, ká lọ fúnra wa. À ń mọni tá a lè bá jà bí nǹkan ọba dà á pè ẹ tó ibi ṣe ẹ ṣe báyìí. Ẹ wo Fàṣẹ àní Fàṣẹ ó pọ̀, Fàṣẹ ò náwó lọ́wọ́. Ọ́fíìsì àti ó wà ní French ṣó wà ní Nàìjíríà ni? Ẹ wo bí Nàìjíríà ṣe rí, ẹ wo bí Fàṣẹ ṣe rí, àní òṣèlú lọ́wọ́. Yorùbá tó lọ bowó wa jẹ́ ní nǹkan bíi ọdún 10 abọ́dún kejì, owó wa ló ó fálò ní Fàṣẹ. Mo ṣiṣẹ́, mo gé njọ́ yẹn, mo gba 10,000 Fàṣẹ. Mo ṣiṣẹ́ sí Nàìjíríà, mo gba 20,000. Àwọn sì bẹ́ẹ̀ bá kó 20,000 Nàìjíríà, ẹ ò lè gba 5,000. Ṣé bí sọ́dọ̀ àlànà ọmú àtẹ́jọ́ Nàìjíríà ti nà kọ́ lè ṣẹ́ sí ní Fàṣẹ, wọn ò tún fẹ́ kọ́ owó yẹn kọ́ padà mọ́. Àwa Nàìjíríà ni o, àwa là ń fúyà jẹra wa o. Àfòkí Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run náà tó lọ́wọ́ máa yàn síbẹ̀ kó yàn fún wa. Kí kálukú kó gbé lu ẹ̀ Fàṣẹ, kó gbé ní Fàṣẹ. Báwo ni owó ṣe ẹ ò lè ra? Ẹ bẹ́ẹ̀ bá dé láti ṣe mẹ́wòó, bẹ́ẹ̀ bá gbé 10,000 dání, wọn ò lè fún ní 5,000. Wọn ò tẹ̀lé fún tó bá ẹ sì gbà kó 10 ìfàṣẹ nínú 10,000 tí ní, nítorí 20,000 àgbà 20 àpò ìfàṣẹ.
Ṣé pé owó wa ti bàjẹ́ lọ?
Pátápátá. Ẹ lọ bẹ̀ lónìí, ẹ ríran, ẹ rí bó ṣe wà.
Tá a bá débẹ̀ lé ní àárí gbogbo Ó dà, tá a bá dọ̀hùn, ọ̀rọ̀ wà tí bàbá máa bá àwọn ọmọ Yorùbá sọ.
Ẹ rí gbogbo ẹ lénìí.
Ẹ dẹ̀ máa bá mi súre fáwọn èèyàn. Tá a bá dọ̀hùn, ẹ fẹ́nu àgbà, ẹ fi súre fún àwọn èèyàn wa. So ohun tí mo fẹ́ sọ ní kúkúrú ni wípé ẹ̀yin Yorùbá, ẹ má jẹ màálù mọ́. Wọ́n tó bá ti mọ̀ kó fẹ́ jẹ màálù, lọ sí màálù. Tó bá ti lè sí màálù, wọ́n ní bàbá sọ yẹn, wọ́n ní àwọn lọ ra màálù. Wọ́n ní àwọn Fúlàní ti sọ fáwọn pé ẹ lè ra màálù eléyìí o. Wọ́n láwọn ní àwọn àrà ohun tó bá ti ṣe é rà, Àwọn gbowó dé.
Owó làwa ṣe.
Wọ́n ní Fúlàní bá gbowó, ó dẹ̀ ta màálù fáwọn. Wọ́n lọ́ bá so màálù mọ́lẹ̀. Wọ́n ní àwọn màálù, wọ́n ní Kò jù ìṣẹ́jú 2 lọ, àwọn èèyàn ń jẹ, wọ́n mu, wọ́n ń ṣe àríyá lọ́wọ́. Wọ́n dẹ̀ rí obìnrin kan tó dẹ̀ ń dédé kírun.
Màálù dìyàn.
Obìnrin yẹn ń kí làwọn èèyàn òpin ń bólé léyìí ti wá lórí òkú. Ọ ní ọba ń pèrè àwọn pé ẹ gbà wá o, màálù la dè mọ́lẹ̀, ẹ wá wò ìyá tó ń kírun yìí. Ọ ní kò tiẹ̀ dá wọn lóhùn, ọ ló parí ìrun ẹ̀ tán, Ó dẹ̀ padà rà Sá kílẹ̀ wí.
Ó kírun ẹ̀ tán. Ó padà di màálù. Ó padà di màálù padà.
Ọ ló kírun ẹ̀ tán, ó padà. Àgbàlagbà ló ń sọ̀rọ̀ yìí o. Bàbá tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí kì í ṣe níwọ̀nba tọ́lọ́run fún wọn, wọn tó tán wọn kò sí ní tẹ́ fẹ́ gbé fún wọn tó nítumọ̀. Ẹ bá fún wọn, wọn á gbà ó tọkàntọkàn, ń jẹ ọmọ ni tọrọ dìsáàfù ẹ̀. Wọ́n pẹ̀ láwọn tá a máa pọ́nlé nínú Yorùbá Award tó ń bọ̀ yẹn. Kò sí ìbọn tẹ́ fẹ́ yìn lẹ́yìn kẹ́ ẹ jọmọlúwàbí jẹ́, lẹ́yìn kẹ́ ẹ jẹ́ntù, kẹ́ ẹ gbà fọlọ́hún. Àfọwọ́ tó bá ṣe tán àti kú, ìwọ ló dẹ́kù. So ẹ jẹ́ ká wá àwọn àgbààgbà tó mọ ìtàn, kákan yé máa jam tọ́kì, kákan yé máa jambula lórí social media. Àwọn tó mọ àṣírí, àwọn tó ti ní ìrírí ayé, ẹ jẹ́ ká wá wọn lọ síbi tó wà. Ẹ lè rí wọn nígboro anyhow. Tó bá wá, special mission ni wọ́n wá fún. Ẹ jẹ́ ká ṣètọ́jú wọn, ẹ jẹ́ ká lọ bẹ̀ wọ́n wò. Ìwọ tó bá dẹ̀ rán sí wọn, má mú owó wọn kó lọ́nà jẹ ègún ló jẹ́, ó lè dàgbà.
Odùduwà máa mú un.
Odùduwà mú ẹ. Tó bá gbowó kó fẹ́ lọ fún àwọn bàbá báyìí, fi jíṣẹ́, fi múnú wọn dùn, kó súre, kó fi àṣírí, kó fi ọ̀nà hàn ẹ́. Ìyẹn ló máa jẹ́ kí iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń jìyà, iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀ òun ló ń jẹ òkọ́ lọ́n kó ṣàánú wa ni. Ọ̀rẹ́ mi náà wà ń bí, so àwọn náà fẹ́ sọ mi mọ̀ bóyá wọ́n rí ọ̀rọ̀ torí àmúra àti travel báyìí, a tún lọ sí ibì kan náà ni, so kó lè dá náà ni. Mi mọ̀ bóyá àwọn náà ní nǹkan kan méjì tó fẹ́ sọ. Ewédọ́gbọ́n, Mr. Fẹ́mi Canvas.
Mo kí gbogbo ọmọ Odùduwà ní gúúsù, ní àríwá, ní ìwọ̀ oòrùn. Àdúrà wa máa gbà, ọkàn wa máa balẹ̀.
Àmín àṣẹ.
Mo ti sọ fún yín pé kẹ́ ẹ fọkàn balẹ̀ o, pé àwọn bàbá wa wà ibi tó wà. A dẹ̀ ti bẹ̀rẹ̀ ìrìnàjò níbẹ̀ látún wà yìí. Bàbá tún ń kúrò níbí báyìí, a tún ń lọ síbi kan báyìí náà ni. A dẹ̀ tún tẹ̀síwájú. Kẹ́ ẹ mọ̀ pé àwọn ayé wa, àwa sọ fún pé wọ́n ń bági sọ̀rọ̀, ẹ̀ gbọ́.
Wọ́n ní rọ́lá ń pa.
Ẹ̀ ṣùgbọ́n ti ń gbọ́ báyìí lọ́dọ̀ àwọn bàbá, àwọn balawa báyìí. Gbogbo nǹkan tó bá ilé rẹ̀ lọ fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Gbogbo ìgbàlẹ̀ máa ń rójú mi. Mo ní kẹ́ ẹ wo ọmọ Yorùbá, ẹ fọkàn yín balẹ̀, ibi tó bá ti yá, àwa ti ready. Ẹ̀yin tẹ̀lé wà lókè òkun, àníkẹ́yìn náà má dúró, ẹ dìde fún ìrànlọ́wọ́ ọmọ Odùduwà kí gbogbo akájọ pápá kájọ mọ kájọ mọ bí tá à ń lọ báyìí. Kò ṣeré mọ́ o.
Gbogbo àwọn tó bá ṣetán láti múra.
Ìlú ibi tá a wà yìí, wọn ò bí Fúlàní kó dún ní gbogbo agbègbè ibi tá a wà yìí. Èyí tó bá dún ó dòkú ni. Bẹ́ẹ̀ ni, ẹ tún béèrè wò.
Wọ́n máa ń gentle ni.
Ìlú Mẹ́kọ́ la wà báyìí, ní ìlú Ọ̀ṣọ́fà, ibẹ̀ la wà báyìí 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 bá ṣe ń báyìí sọ̀rọ̀ yìí. Bá a tún ṣe ń kò mí, a tún wọ French lọ ni o, a dúró. Ṣùgbọ́n mo mọ̀ pé nípa ìgbìyànjú wa, Odùduwà ò ní fi wálẹ̀ ṣá.
Àṣẹ Èdùmàrè.
A jàjàyè.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
So kò jẹ́ bó ṣe jẹ́, ká má tún máa ṣe àtúnwé asán, àwa ń tẹ̀síwájú nìyẹn. So tó bá tásìkò, àtúpadà wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí tí mi ò lè gbé kọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ pé nọ́mbà mi ò lọ lánàá, ẹ má fi bínú o. Gbogbo ẹ̀yin tí ẹ níṣẹ́ lọ́wọ́ mi tẹ́ fẹ́ gbà, àtẹni tó ní ti ọ́sà, àtẹni tó ní ti ìtọ̀ ṣúgà, àtẹni tó ní ti yọ̀dí, àtẹni tí gbogbo egun rọpárọsẹ̀ tó fi ń bájà, àtẹni tó ní romanticism, àtẹni tí wọ́n ta lọ́fà tó fẹ́ gbaṣẹ́ arọ́bì, gbogbo ẹ̀ náà kó lè kún, kó lè jiná tó la ṣe ń sáré kiri ká lè bá yín ṣàpé. Àwa ò dúró de ọgbọ́n tiwa. Ó ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, kì í jẹ́ ká pe àgbà àgbà ní kọ́kọ́, kì í jẹ́ ká pe ọmọdé tó lọ́gbọ́n lórí bí àgbà, kì í jẹ́ ká pe wọ́n ní wèrè. Bẹ́ẹ̀ sì ni kì í jẹ́ ká pe àgbà tó lọ́rùn rán sí wa, kì í jẹ́ ká pe wọ́n ní wèrè. A fẹ́ bá yín ṣàkókún. So tá a bá send ẹ̀ sí, ẹ lè máa fi 100,000, 50,000, 200,000 kẹlẹ́ fi ń ṣáájò, ẹ fi ń gbéṣẹ́. DHL lásán gba 50,000, 60,000 lórí 1 kilogram. Ìgbà tí a bá fi yẹn lásán gbé iṣẹ́, kẹ wá gbéṣẹ́ dọ̀n kó má ṣiṣẹ́, ẹ rí i pé Ọlọ́run á bínú sẹ́ni tó náró owó bẹ́ẹ̀. So kó lè pé, kó lè kún tó, òun la ṣe ń sá eré kiri. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, kò ní sùwà, kò ní rẹ̀ wá o. Ẹ̀yin láwọn máa bá àwa lẹ́wọ̀n máa rí o lágbára Ọlọ́run. Ẹni tó bá sọ pé Yorùbá ò ní dòmìnira, inú kòtò ló máa ti máa jẹ sọ́pà. Láìpẹ́ láì jìnnà, Yorùbá máa dúró. Ìwọ̀nba tí mo lè sọ ní ìsìn nìyẹn. Tó bá tún ti tásìkò, àtúnkàn sí. Thank you for your time. Love you all.